All right.
Happy, happy, happy birthday.
Ẹ jẹ́ ká sáré gbé wọn débẹ̀. All right. Aunty Molola, we celebrate you. Your friends celebrate you. Your amazing, wonderful, over 24 years friends celebrate you.
Ó yá nà come on, ọ̀rẹ́ àárọ̀.
She's been calling us back to back. I need to celebrate this amazing girl. She's an amazing woman. She's an amazing sister. She's an amazing friend. She's somebody that we grew up together. She's always there for me. She dey stand gidigba with her friends. And when I came, when I saw all of you, I say, hey, Auntie Bimpe, did you go to work today? She said, I've gone to work, but I must be here. And that's why we are here to celebrate you. Ṣé ẹ lè jó? Bẹ́ẹ̀ni. Ẹ bá ṣe ẹ má worry, ẹ má copy, ẹ má paste.
Ajele.
Come on, let's go there. Arise and shine, it is your day. Let's thank God on your behalf. I speak by celebrate you today for being an amazing sister.
Birthday girl.
I was giving you it.
Ó yá, ọlọ́jọ́ ìbí ló fẹ́ jó báyìí.
Na because of that nonsense video, I don't want to.
Lára, ó yá lé lásán lọ́lọ́lọ́. Ọmọlọ́lá.
Come on, baby.
Ó ní, ó yá máa jó máa yọ.
I celebrate your friendship.
Ọmọlọ́lá ló fẹ́ jó.
Then post
Ó ní mo dúpẹ́ mo rí àánú gbà.
Ọmọlọ́lá yá gbé sókè.
Ọmọlọ́lá, ó yá máa jọjọ.
40 is no joke.
Ó ní mo dúpẹ́ mo rí àánú gbà.
40 looking like 20. Come on.
Ó yá torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ó yá mo dúpẹ́ o, mo dúpẹ́ mo rí àánú gbà.
Mo dúpẹ́ mo rí àánú gbà.
Lọ́lá jọjọ, mo dúpẹ́ mo rí àánú gbà.
Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú.
Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú. Ó ní ibi tí yóò bá kọjá,
Hey, come on now. Àwọn kan gbàgbẹ́ sọdá.
àwọn kan bàbẹ̀ sọdá. Lọ́lá, oúnjẹ tó bára rẹ̀ dán.
Oúnjẹ tó bára rẹ̀ jọ.
Ó sì làwọn kan ìbí bọ́.
Àwọn kan jẹ ẹ̀mí bọ́.
Bẹ́ẹ̀ni, ohun tó fẹ́ bàbàrà ló lè fún ọ.
Ohun tó jẹ́ bàbá fún wọn.
Ó ṣe torí
Falling, falling. Ẹgbẹ́ báàgì yẹn kúrò bẹ́ẹ̀. Ẹgbẹ́ báàgì yẹn. That backpack.
lọ́lá torí mo ra àánú gbà.
Backpack yẹn ni kẹ́ gbé kúrò bẹ́ẹ̀. Backpack, backpack yẹn.
Yéyé mo ra àánú gbà.
Ó yẹ súnmọ́ wọn, súnmọ́ wọn.
Ó yá irú ìrírí. You say irú ìrírí.
Everybody falling.
Gbèsè tí mo rí
Tí orí làwọn kan rí.
I can see blessing ṣùgbọ́n àánú.
Ṣùgbọ́n àánú.
Gbèsè tí mo rí
Tí orí làwọn kò rí.
Ó yá wá wo bí tí ó ti bẹ̀rẹ̀.
Come on now.
Ó yá wo bí tí ó dé.
Wọ́n dẹ̀ láwọn máa jó.
Wo bí tí ó ti bẹ̀rẹ̀. Ó yá wo bí tí ó dé. Ó yá gbọ́wọ́ sókè. Gbogbo ògo ló yẹ ọ́.
Bàbá.
Gbèsè. Gbogbo ògo ló yẹ ọ́.
Ó bàbá.
Lọ́lá gbogbo ògo ló yẹ ọ́.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́. You know this one? Only you say, how are you, my friend?
Oyana.
You say, how do you do, my friend?
How do you do, my friend?
I know sometimes you feel like say, nobody send you, that's what I like. I there for you, my friend. Hey, yes, I there for you. Oh, what you are? Ọ̀rẹ́ mi àtàtà àtàtà. What is this, my life you? Say, pàdé mi gangan.
Come on now.
Cherish you with my life, you say, no worry yourself, oh. Everything go dey right here. If anybody try you, yeah.
Falling now, auntie.
You say, see my shoulder, you can rest your body. Ah, you know I got you.
You know I got you.
Let me be your friend.
Let me be your friend in need.
See when the money don't show now. Hey, I can't fix some money. Hey, you no go suffer, rara. 'Cause everything I get now for me and you. Oh yeah, la la, say, how are you, my
How are you, my friend?
ọ̀rẹ́ mi? How do you do, my friend?
How do you do, my friend?
I know sometimes you feel like say nobody send you, that's why I like.
Nobody said
I there for you, my friend.
my friend.
Lọ́lá, my friend, I there for you.
I there for you.
Oh yes, so maybe the weather oh, it's getting cold. Say, cold inside.
Okay.
Love is together. Say, I am young, ordinary, paranoid.
Sorry.
I can't picture this in life without you, my love. Oh, you say, ooh. Oh, yes, I sweet fondant yellow. I don't feel forget you. Say, ebezina, ebezina, sọ̀kú sọ̀kú o.